Ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ètò yín, ètò wa, Láwùjọ Wa, òun náà ló tún dé sí ojú amóhùnmáwòrán yín lẹ́yìn iléeṣẹ́ NTA 12 Abẹ́òkúta. Ètò Láwùjọ Wa, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ètò tí ó dára láti máa fetí sí ni, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa lẹ́yìn a máa ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní orí ètò yìí. Tòní ò sì ní yàtọ̀. Babátúndé Ajíbọ́lá lórúkọ tèmi. Pẹ̀lú mi ní ilé agbára lónìí, Kẹ́mi ó wà níbí. Kẹ́mi, jọ̀ọ́ bá ń káwọn ará ilé.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Láwùjọ Wa. Olúwakẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ní orúkọ tèmi. Ṣé àlàáfíà lábá yín? Ẹ wò ó, ṣé ọ̀dẹ̀ ń dùn? Àdúpẹ́ fún Èdùmàrè tí ó dá wa sí títí di ọjọ́ òní. Orí ètò yín, ètò wa, ètò Láwùjọ Wa, ó ní àti máa mú onírànran abala wá fún yín níbẹ̀, bíi abala
Bíi abala èrò ará ìlú, níbi tá a ti máa ṣe àgbéyẹ̀wò ohun táwọn ará ìlú ní sọ nípa kókó ọ̀rọ̀ èyí tí a mú wá fún tòní.
Bákan náà, abala ìjíròrò náà tún wà lórí ètò yìí.
Abala ìròyìn amúlùúdùn kò gbẹ́yìn tá a fi tó wa létí.
Abala eré ìdárayá náà tún pẹ̀lú.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, á jọ gbádùn ètò yìí lónìí ni, ṣùgbọ́n kó tó dípa tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí ilé agbára, ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Òṣùpá, bá ń gbóhùn sókè.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. Ó lè kàn ẹni tó kàn wá o láàfin ní. Ó lè kàn ẹni tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí yóò dá kan yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré o, kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré, kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. Ká máa fi ohun tí yóò dá kan yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. Mo wí tèmi lè ní ṣe ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ó lè wà dìbò dọ̀la kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dàgbọ̀ ọ̀yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹtùlọ lọ́dẹ fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbà mi ò kọ́ládẹ má pa mí, kọ́ládẹ bá pa mí ò wà lẹ́yìn. Ìpàǹpà bàrà wọn pàgbà. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹkùn ní kíni kú ẹ̀ tún fẹ́ nà mí. Ìgbà tí òkú kan ṣó wúlò ní. Bí pàǹpà bàrà bá pàgbà, ṣébi tí irú èmi ẹkùn náà wá ń sọ. Kò mà sọ́lọ́dẹ tó tó dùwù ẹkùn. Ọlọ́dẹ tó bá fẹ́ pẹ́ ẹkùn wá lè gbé. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ọdẹ́pàá tún kò sẹ́nìkan tó dá sí. Bàbá ọdẹ bá pẹ̀tùrẹ̀ lé, ó yẹ gungun ẹtù wọ́n ṣe fà oró. Títa tó kọ́ mọ̀ ta ẹkùn ló kọ́ pa. Láì lè gbé ó ṣe bọ́ balùpẹ̀kùn. Ìpàǹpà bàrà ló pa gbá. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Òṣùpá, ó máa kú ohun ó ní tá a bá sọ pé kò kàn wá, ó má lè padà kan ẹni tí ó wàá padà wá kan ni. Ọ̀rọ̀ ńlá ni Òṣùpá Saheed tí ó fi kan orin yẹn, torí ọ̀rọ̀ tá a mú wá lónìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn tó kọ gbogbo wa tí ò fi wá lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ jẹ́ kó nílé gan sùn bó ṣe yẹ kó sùn mọ́. Àwọn òbí gan pàápàá ọkàn wọn ò balẹ̀ lórí ọmọ. Kí ni kókó ọ̀rọ̀ tí à ń sọ? Òun náà ni ọ̀nà àbáyọ sí ẹgbẹ́ òkùnkùn ṣíṣe ní àwùjọ wa, pàápàá jùlọ èyí tó ń wáyé láàárín àwọn ọmọ iléèwé girama. Kí ni kí ló sún wa débi tá a dé gan?
Ọ̀rọ̀ tó lágbára gbáà ni eléyìí tí ó tiẹ̀ ti di ohun tí ó di pé a gbọ́dọ̀ fi iná sí orí òrùlé sùn, torí kí ó má bàa wá di ohun tó padà wá di ohun tó ń kan gbogbo wa gẹ́gẹ́ bí
Ẹ tá a bá ní ká wò, Kẹ́mi, kó tó tó àkókò yìí, iléèwé ẹ̀kọ́ yunifásitì nǹkan kan ibẹ̀ láti ẹ̀ ti máa ń gbọ́ tí ò tẹ̀ wá ṣe ohun tó burú. Àwọn tó tiẹ̀ dálẹ̀, èròǹgbà wọn ń ṣe pé ká para wa, ká ṣera wa léṣe.
Ṣùgbọ́n nísìnyí ó ti wá di débi wípé iléèwé girama.
ó ti wá di sí àárín àwọn akẹ́kọ̀ọ́
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tó ti ń di ohun ẹ̀fọ́rí káàkiri ní àwùjọ. Tí ẹ bá jẹ́ kí a fojú inú wò ó, ní ẹnujọ́ mẹ́ta yìí a ti gbọ́ ìròyìn eléyìí tó ní ṣe pé àwọn òbí kan wọ́n lọ na olùkọ́ ní ilé ẹ̀kọ́ tí ó di pé wọ́n tún ba nǹkan jẹ́ níbẹ̀, tí àwọn ó di pé wọ́n tiẹ̀ tún gbé olùkọ́ náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú.
Lára eléyìí tó ń sọ yìí, lára àwọn okùnfà tó sún àwọn èèyàn débi nígbà tí òbí gan ò tún fẹ́ kán bọ́mọ wímọ̀ ìgbà ọlọ́mọ ò ní ya ohun tí ò da àti ó wá di tó ọmọ ń mú ìgbàdí, wọ́n mú gbàdó lọ léèwé àti rọ́mọ léèwé, wọ́n tún la nǹkan mọ́ ọ̀gá ọlọ́pàá lórí, kò tiẹ̀ wá síbẹ̀rù mọ́.
ọmọ wí níléèwé tó
Ó dá ṣé ní gbogbo eléyìí tá à ń sọ yìí, bó ṣe rí lọ́dọ̀ tiwa, ṣùgbọ́n ẹ̀yin aráalé, ẹ̀yin gángan lẹ́ lọ́rọ̀ yìí o, bó ṣe kàn wá náà ló kàn yín. A ò gbọ́dọ̀ káwọ́ gbénú ká sọ pé kò kàn wá, torí pé wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ báyìí, àbọ̀là ń dẹ́ẹ̀dẹ́. Àwọn tẹ̀sán sọ pé ní ayé ìsìn gbogbo ara lèèyàn máa dẹ́ẹ̀dẹ́. Torí ìdí èyí, Kẹ́mi, jẹ́ ká lọ lé, ká lọ gbóhùn táwọn aráalé fẹ́ sọ nípa kókó ọ̀rọ̀ yìí. Òun náà dẹ̀ ni kí ni ọ̀nà àbáyọ sí ẹgbẹ́ òkùnkùn ṣíṣe ní àwùjọ wa, pàápàá jùlọ ní iléèwé ẹ̀kọ́ girama. Tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò yìí.
Lákọ̀ọ́kọ́ ná, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo àwa òbí tí Ọlọ́run gbé ipò ojúṣe òbí lé lọ́wọ́. Mo fẹ́ kí wa pé a kú iṣẹ́, ṣùgbọ́n gbogbo ohun tá à ń sọ yìí, ẹ̀kọ́ ẹ̀ bẹ̀rẹ̀ láti ilé. Tọ́mọ ò bá ti lẹ́kọ̀ọ́ lé wa, kò sí ní tó fẹ́ yà nígbà tó bá dé inú ìgboro. Tá a bá wo àwùjọ wa lọ́jọ́ òní, a rí i pé gbogbo oríṣi ẹ̀sìn tá à ń sìn, bóyá ó jẹ́ lẹ́sìn mùsùlùmí ni, tàbí ó jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì, tàbí ó jẹ́ lẹ́sìn ìbílẹ̀, ẹ̀sìn àbáláyé, èmi mọ̀ wípé àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n máa ń gbà wá níyànjú wípé ó dáa kéèyàn hùwà ọmọlúwàbí nínú ìgboro. Fún bí àpẹẹrẹ, ẹ̀sìn Kìrìsìtẹ́nì sọ wípé ká kọ́ ọmọ wa ní ọ̀nà tí ó tọ́, tó bá sì dàgbà tán kò ní yà kúrò níbẹ̀. Náà kọ́mọ tó kàwé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wá dé girama tó wá lọ ń ṣẹgbẹ́ òkùnkùn, ó mìíràn pé ẹ̀kọ́ yẹn ti mẹ́hẹ̀ẹ́ wá látilẹ̀ nìyẹn. So láì gbà wá lákòókò, mo fẹ́ fi àsìkò yìí rọ̀ àwa òbí pé iṣẹ́ yẹn pọ̀ lọ́wọ́ wa. N tí ń jẹ́ ojúṣe lọ́dọ̀ àwa òbí sí àwọn ọmọ wa, ẹ má jẹ́ arẹ́yìn, ẹ jẹ́ ká máa ṣe. Nínú ìjọ àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n ní altar of the Lord, pé ká gbé pẹpẹ ìdílé dìde fún Ọlọ́run. Tí a bá ti jẹ́ káwọn ọmọ wa mọ̀ nípa eléyìí, tí mo sì mọ̀ léyìí, tí mo sì mọ̀ pé ẹ̀sìn mùsùlùmí náà fi ìdí ẹ̀ múlẹ̀ nínú Al-Quran, tí mo sì mọ̀ pé àwọn bàbá wa lẹ́sìn àbáláyé náà wọ́n fààyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn. Tí wọ́n bá ti káwọn ọmọ yìí láti inú ilé, wọ́n tún mọ irú yẹn tí wọ́n fẹ́ yà tí wọ́n bá dé àwùjọ ńlá. Then tá wọ́n bá wá délé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, káwọn òbí jọ láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ catch them young, kí wọ́n jọ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ wọn lẹ́ẹ̀kúnrẹ́rẹ́rẹ́. Ìwà ìpáǹle ìwé ẹgbẹ́ òkùnkùn kò ní gbé wọn débi kankan. Ọmọ tó bá dẹ̀ ń ṣe ìpáǹle ló máa ń jẹ́ bí ready made irinṣẹ́ fún àwọn tó ń recruit wọn sínú ẹgbẹ́ òkùnkùn. So therefore, tọ́mọ bá ti jẹ́ ọmọ tó ń wà ìpáǹle, tá a bá ti kọ́ lẹ́kọ̀ọ́ ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ ẹ̀ ní ti ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, mo èmi ò rí pé ọmọ bẹ́ẹ̀ yóò yàkuyà. Pàápàá jùlọ ṣé tí wọ́n rá àwọn olùkọ́ wa tí wọ́n wà nílé ẹ̀kọ́ girama, kí wọ́n jọ kí wọ́n bá wa tẹra mọ́ ẹ̀kọ́ yẹn, bóyá l'assembly ni o, tàbí àwọn tí wọ́n tíjọba gbà tí wọ́n ń pè ní guidance and counseling teachers. Iṣẹ́ yìí ń bẹ lọ́wọ́ wa. Then ju gbogbo ẹ̀ lọ, léyìí tó jẹ́ tìjọba, iléeṣẹ́ kan bẹ tá à ń pè ní National Orientation Agency, kí ni wọ́n ń ṣe? Ṣé wọ́n ti sùn ní àbí wọ́n ti kú? Kí ló dé tí wọn ò jáde bíi tìgbà kan mọ́? Nígbà táwa ń dàgbà bọ̀, a mọ gbogbo bí àwọn irú iléeṣẹ́ ìjọba bẹ́ẹ̀ yẹn bí wọ́n ṣe máa ń ṣe reorientation, pàápàá jùlọ tásìkò bọ́ bá ń bọ̀, tẹ bá rántí nígbà kan. So kí gbogbo irú àwọn iléeṣẹ́ báyìí náà kí wọ́n dìde, tí wọn ò bá dẹ̀ ní kí ìjọba ọjọ́ kan bá wa já wọn lè kanná wá ju gbogbo ẹ̀ lọ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tí àwọn iléeṣẹ́ kan bẹ, iléeṣẹ́ civil defence, iṣẹ́ máa ń bẹ lọ́wọ́ wọn gidi gan. Iṣẹ́ ń bẹ lọ́wọ́ wọn. Tá a bá lè gbárù àwọn wọ̀nyí, tá a dẹ̀ ní intelligence gathering láàárín àwọn ọmọ yìí, á lè tè mú wọn kó tó di pé wọ́n ó ya ìpànlẹ̀, wọn ó mọ àwọn ẹgbẹ́ òkùnkùn.
Ẹ lákọ̀ọ́kọ́, iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa òbí láti ṣe, nítorí pé pàápàá jùlọ àwa òbí tó jẹ́ ìyá ọmọ, nítorí wípé tá bá wò síwájú wò sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí inú ilé kan náà ti ń jáde.
Abẹ́ òrùlé kan náà wà. So ìyá ní pàtó ní láti mójútó gbogbo ìwà táwọn ọmọ wọn ń wù, irú ọ̀rẹ́ tó ń kó, irú ibi tó ń ṣeré sí, irú àyíká tí wọ́n ń gbé, wọ́n gbúdọ̀ mójútó gbogbo nǹkan bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kejì, ó tún wá wà lọ́wọ́ ọmọ, nítorí pé wọ́n ní a lè mú ẹṣin lọ sódò, àmọ́ a lè fi tipátipá ní pé kó mu omi. Ọmọ tí wọ́n bá ń bá sọ̀rọ̀ lójú méjèèjì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọmọ náà wọ́n ní tán bá bí ni a tún túbọ̀ tún tún ara ẹni náà bí. Lẹ́yìn tí òbí bá ti ṣe ipá tiwọn lórí ọmọ, ó wá yẹ kí àwọn ọmọ wa náà ìbẹ̀rù Ọlọ́run tí a fi tọ́ wọn kí wọ́n ní lọ́kàn. Ọmọ náà gbúdọ̀ mọ ibi tó ń jẹ̀ sí, ó gbúdọ̀ mọ irú ọ̀rẹ́ tó máa máa kó, kó má join àwọn ẹgbẹ́ ìpáǹle, pàápàá jùlọ ní iléèwé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ, peer influence òun ló ń fa gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń rí ní àwùjọ wa lóde òní. Nítorí náà, mo rọ àwọn ọmọ wa náà wípé kí wọ́n dẹ́kun ìwà ìbàjẹ́, kí wọ́n má mu oògùn olóró, kí wọ́n má mu ọtí, kí wọ́n má wu àwọn ìwà tó máa borúkọ òbí jẹ́ láwùjọ. Àwọn ìjọba wa náà, ó wá tún kù sọ́wọ́ tiwọn náà. Ìjọba náà ní nǹkan tó yẹ kí wọ́n ṣe láti lè dẹ́kun àwọn ìwà ìbàjẹ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ iléèwé lónìí, ọmọ ti pọ̀ jù nínú ìyàrá ìkàwé nítorí wípé kò sáyè, kò sí àyè fún wọn láti kó wọn, débi wípé ọmọ gan ti pọ̀ jù fólùkọ́ láti kọ́. Nípa èyí, ọmọ tó bá show interest pé kán kọ́ òun ni òbí ni àwọn olùkọ́ gan ń gbájúmọ́. Nípa yẹn, ìwà oríṣiríṣi ó bẹ̀rẹ̀ sí ní jáde níbi ká máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, ká máa wá sí ilé ẹ̀kọ́ lásìkò, nítorí pé kí ni ọmọ mélòó gan ni olùkọ́ fẹ́ àkáùntì fún. So nípa èyí, káwọn olórí wa náà kàn ṣe ètò tó máa mú ìrọ̀rùn bá olùkọ́ àti ọmọ iléèwé.
So ìjọba kàn jẹ́ ká wá programs láti tún orí àwọn ọmọ wọn yẹn ṣe. Èmi ti ń rò pé ó máa dìgbà kan tó yẹ pé a máa ní service àwọn psychiatrist, psychologist tó máa bá a tún máa tún orí àwọn ọmọ yẹn mọ́, torí wọ́n yẹ bí ó ti gbálẹ̀ ní ìmọ̀ ìròrí wọn yẹn ó ti wá yàtọ̀ pátápátá sí àwọn bàbá wọn fi kọ́ wa. Ó dẹ̀ ń dẹ́rù bà wá. Ọ̀bùn wa lábímọ ọkùnrin, lábímọ obìnrin, peer group influence yẹn ó ti pọ̀ jù. Kí wọ́n má lè rán ọmọ lọ Ṣàpọ̀n kẹ́rù má bà á. Ńgbà wa kékeré wọ́n máa di tòbí fún wa báyìí tá a máa lọ́jà, a máa bọ̀, nǹkan kan ò ní ṣe wá. Láàrin lọ́sàn-án, àárín nǹkan kan ò ṣe wá. Ìrìn lọ́sàn-án sì ẹ̀rù ń bà á. Àfi kọ́ lóun kó bá dàgbà tó dá padà o. Kọ́ máa ra àwọn gbogbo àwọn olórí ẹ̀sìn náà kọ́ máa sọ̀sẹ̀, kọ́ máa rọ̀gbọ̀kú, kọ́ dìde mọ́ṣẹ́ yìí, kọ́ rí pé wọn tán wá ṣọ́ọ̀ṣì, tán wá mọ́ṣáláṣí, kọ́ ṣe wáàsí fún wọn. Wọ́n sọ wọn pé ọ̀nà ìlànà èṣù làwọn ìlànà wọn yẹn bàbá náà kọ́ dẹ̀ bá kọ́ bá wa. Mo ń sọ fáwọn kan pé àwọn ọlọ́ba lọ́ba wọ́n ní í ṣe pẹ̀lú àwọn, wọ́n mọ ibi táwọn bàbá àwọn babaláwo, àwọn baálẹ̀ wọn, kọ́ tẹ̀ wọ́n létí, kọ́ tẹ̀ wọ́n nú káàkiri, kọ́ máa sọ fún wọn, kọ́ rí baálẹ̀ ìṣàbúlé, kọ́ máa mọ́nítọ̀ wọn. Àwọn ọmọ tó ń ṣe oògùn fún àwọn ọmọ wọ̀nyí, they are not spirit, wọ́n ṣàǹjọ̀nù èèyàn náà ni wọ́n dẹ̀ níbi tó ń gbé. Káwọn ọba kán bá wa lu àwọn baálẹ̀ wọn tí wọ́n ní káàkiri káàkiri, kán pe meeting, kán máa monitor gbogbo àwọn tó ń ṣe àwọn tí ò da nǹkan tí ò da yẹn, kán dẹ̀ fún wọn ní jìyà tó tó tó.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ kẹ́fọ́júra gbà wọlé.
Ẹ káàbọ̀ padà orí ètò Láwùjọ Wa. Ètò ní Láwùjọ Wa, orí ẹ̀ náà ni ẹ ti bá wa níléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ẹ̀yin náà ti gbọ́ ohun tí àwọn aráalé sọ báyìí. Wọ́n ti ní pé ojúṣe gbogbo wa ni, pàápàá jùlọ àwa òbí.
Bẹ́ẹ̀ni.
Ojúṣe wa ni o, kò ń ṣe ohun tí a lè fi sílẹ̀ fún ìjọba nìkan àbí àwọn olùkọ́ nìkan láti ṣe.
Ẹnìkan. Bẹ́ẹ̀ni.
Ojúṣe gbogbo wa ni, nítorí pé ilé báyìí ni wọ́n sọ pé àti ń kó ẹ̀ṣọ́ ròde. Ẹ jẹ́ kí a mú un ní ọ̀kúnkúndùn láti lè ṣe ojúṣe wa lórí àwọn ọmọ. Ẹni tó bá mọ̀ pé òun ò tí ì lọ́mọ bí, kó má bí ọmọ. Ẹni tó bá dẹ̀ ti bímọ, kó make sure pé òun tọ́ ọmọ bó ti tọ́ àti bó ti Àbí kí lẹ ní mo wí o?
Ó tọ́ ọmọ ẹ̀ dáadáa. Ẹ wo, ọ̀rọ̀ ńlá òun náà ni o ti sọ. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti sọ nílé, àwọn òbí níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí àwọn ọmọ yìí. Ẹ má jẹ́ ká kàn sọ pé torí pé ọmọ ti ń lọ léèwé káwọn wá káwọ́ bonú pé iléèwé náà ti máa kọ́ gbogbo iléèwé kọ́ ọ. Gẹ́gẹ́ bí òwe tó pa, ilé báyìí la máa ti kó ẹ̀ṣọ́ ròde.
Kó ẹ̀ṣọ́ ròde àwọn ọmọ wa
Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa, torí ọmọ tá ò bá kọ́ nísìnyí òun ló máa padà wá gbélé tí àkọ́tà.
àkọ́tà.
Káwa náà lè jèrè wọn, ká má bàa fi ọjọ́ alẹ́ sunkún lórí ọmọ. Ẹ jẹ́ ká mójútó wọn láṣẹ Elédùmarè.
Bẹ́ẹ̀ ni,
Gbogbo wa pátápátá báyìí là ó jèrè ọmọ lágbára Ọlọ́run.
ọmọ wa
Kẹ́mi, jẹ́ ká tún lọ fi ẹsẹ̀ rajó. Nígbà tá a bá padà dé, a máa lọ sí ìròyìn amúlùúdùn. À ń bọ̀ ná, ètò yóò tí ì parí.
ẹ máa bá wa kà lọ.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o.
Rántí o,
Ayé ò lọ bí ọ̀pá ìbọn.
kò lọ bí ọ̀pá ìbọn
Àtòríláyé ó lọ sí wá sẹ́yìn ni.
sí wa sẹ́yìn ni.
Pàṣán láyé o, ó lọ sí wá sẹ́yìn.
Àtòrí láyé.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o.
Ayé ò lọ bí ọ̀pá ìbọn.
Kò lọ bí ọ̀pá ìbọn sẹ́.
Àtòríláyé ó lọ sí wá sẹ́yìn ni.
Sí wa sẹ́yìn ni.
Pàṣán láyé o, ó lọ sí wá sẹ́yìn. Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ìbí kò ì tí ì dé. Ọmọ mi gbọ́, bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ o má ṣe gbà. Ìwà rere ṣá, ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn. Fetí sí ohùn àwọn òbí rẹ̀, má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ọgbọ́n kígbe lóde, ó ń fọhùn rẹ̀ nígboro.
Ó fọhùn tán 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 tán.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Ayé ò lọ bí ọ̀pá ìbọn.
Rántí ayé ò lọ.
Àtòríláyé ó lọ sí wá sẹ́yìn ni.
Àtòríláyé o, ó lọ sí wa sẹ́yìn o.
Pàṣán láyé o, ó lọ sí wá sẹ́yìn. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, má ṣe gbójúlógún. Àgbójúlógún fira ẹ̀ fòṣìta. Gbèrò láti kójọ nígbà ẹ̀rùn ọlọ́gbọ́n ọmọ. Òwúrọ̀ ayé rẹ̀ má fi tàfàlà mú mi bẹ̀ ọ́. Wọ́n lọ́wọ́ tọmọdé bá kọ́rí, àkàrà ló fi ń jẹ o. Ọlọ́gbọ́n ọmọ fetí sí ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Fetí sí ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o.
Bọ̀wọ̀ fún bàbá àti màmá rẹ̀.
Ayé ò lọ bí ọ̀pá ìbọn.
Kọjọ́ ayé rẹ̀ kó lè pẹ́ lórí ilẹ̀ t'Olúwa Ọlọ́run fi fún ọ o.
Àtòríláyé ó lọ sí wá sẹ́yìn ni. Pàṣán láyé o, ó lọ sí wá sẹ́yìn.
Pàṣán láyé ò lè ná nípa o.
Ẹni tó gba ìbáwí ó fẹ́ ọgbọ́n ni. Ọmọ tó kọ ìbáwí ṣóhun ni ó parun. Ìtọ́ni dúró níbi gíga ó ń kọ́ sí ọ̀hún ọmọ. Ohun ẹ̀tàn ń fàmì hàn nítòsí má ṣe gbà ó. Ahọ́n tó ń panirun ó dùn bí oyin ọmọ gbọ́. Ohun ìṣe rere oníkan létí rẹ̀.
Kò ní kan létí rẹ̀.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o.
Ọmọ mi gbọ́, ayé ẹlẹ́tàn làwa yìí sẹ́.
Ayé ò lọ bí ọ̀pá ìbọn. Àtòríláyé ó lọ sí wá sẹ́yìn ni.
Má fetí sí ọ̀rọ̀ ayé.
Pàṣán láyé o, ó lọ sí wá sẹ́yìn.
Ayé ṣì ní lọ́nà.
Ọ̀dọ́mọbìnrin olùgbafẹ́ àti agunkẹ̀kẹ́ Fẹ̀yìntolúwa Òkègbènlé ti rin ìrìnàjò yíká ìpínlẹ̀ 22 ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀kadà alùpùpù alágbára tí gbogbo ènìyàn mọ̀ sí power bike. Ó jẹ́ gbajúmọ̀ nípa rírin ìrìnàjò àwárí káàkiri àwọn agbègbè ní ilẹ̀ Nàìjíríà. Ó ṣàlàyé wípé ìrìnàjò náà jẹ́ èyí tí ó wúni lórí jọjọ. Ó ti rin ìrìnàjò kọjá ní àwọn ìpínlẹ̀ bíi Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Kogi, Àbújá, Kàdúná, Kánò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìràwọ̀ akọrin tàkasúfèé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà David Adeleke tí gbogbo ayé mọ̀ sí Davido Ni wọ́n rí pẹ̀lú olólùfẹ́ rẹ̀ tẹ́lẹ̀ rí àti ìyá ọmọ rẹ̀ Chioma Rowland ní òpin ọ̀sẹ̀. Àwọn méjèèjì ni wọ́n jẹ́ kòríkòsùn ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn kí wọ́n ó tó pín gàárì lẹ́yìn tí àwọn àwòrán àti fọ́nrán tí ó ṣe àfihàn Davido nínú ìbáṣepọ̀ ìfẹ́. Arábìnrin Fúnṣọ́ Adéòtí tí í ṣe aya tẹ́lẹ̀ rí fún ìlúmọ̀ọ́ká agbésinimá-jáde Kazeem Adéòtí tí gbogbo ayé mọ̀ sí Adekaz Production, ẹni tí í ṣe ọkọ tuntun fún òṣèré orí ìtàgé nì Mercy Aigbe, ti fèsì lórí ìgbéyàwó wọn. Ó sọ wípé Kazeem Adéòtí lè fẹ́ ẹnikẹ́ni tí ó bá wù ú, èyí kò bí òun nínú, ṣùgbọ́n lílọ́ni lọ́wọ́ gbà ni kò bójúmu. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu Ebere ti mú ọ̀rẹ́bìnrin rẹ̀ lọ sí ìlú Paris tí í ṣe olú-ìlú ilẹ̀ Faransé níbi tí ó ti sọ fún un wípé òun fẹ́ fi ṣe aya. Tracy ni ó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ fún ọjọ́ pípẹ́, ọmọ orílẹ̀-èdè Ghana ní sì í ṣe. Nígbà tí ó ń ṣe àfihàn àwọn àwòrán ìfẹ́ tí wọ́n jọ yà lórí ojú ewé Instagram rẹ̀, ó kọ báyìí wípé ó dáhùn bẹ́ẹ̀ ni ní ìlú ìfẹ́. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn ní abala amúlùúdùn wa fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ìròyìn ní abala amúlùúdùn lórí ètò Láwùjọ Wa.
Ẹ káàbọ̀ padà láti ìròyìn agbo amúlùúdùn. Ẹ̀rí gbogbo bó ṣe lọ ní ọ̀sẹ̀ tí ó kọjá nìyẹn. Gbogbo ẹ̀ kí Ọlọ́run jọ̀ọ́ kó ṣáà máa wá wa wà pẹ̀lú gbogbo wọn kán lè máa ṣe dáadáa síwájú sí i.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí ẹ jẹ́ ká lọ sí abala eré ti ìdárayá
Aré ìdárayá níbi tí eré ìdíje ti ilẹ̀ adúláwọ̀ tí ó ń lọ lọ́wọ́ ní báyìí.
ti ilẹ̀ adúláwọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká gbọ́ àkójọpọ̀ ìròyìn náà.
Nínú ìdíje bọ́ọ̀lù ilẹ̀ Adúláwọ̀ tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Cameroon, àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́rin ti kógojá láti figagbága ní ìpele èyí tí ó kángun sí àṣekágbá, ìyẹn semi-final. Nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lópin ọ̀sẹ̀, ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon tí ó ń gba àlejò ìdíje náà bu ewúro sí ojú ikọ̀ ti orílẹ̀-èdè Gambia pẹ̀lú àmì ayò 2-0. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn ẹ̀wẹ̀, orílẹ̀-èdè Burkina Faso fi ìyà jẹ ilẹ̀ Tunisia pẹ̀lú àmì ayò 1-0 láti kún ojú òṣùwọ̀n fún ìpele èyí tí ó kángun sí àṣekágbá. Nínú ìdíje náà ni adarí ayò ti fún agbábọ́ọ̀lù tí ó gbá àmì ayò wọlé fún ilẹ̀ Burkina Faso, ìyẹn Dango Ouattara, ní káàdì pupa. Bákan náà, ilẹ̀ Egypt ti wẹ̀yán kàìnkàìn láti kọjá sí ìpele tí ó kàn nínú ìdíje AFCON 2022 látàrí fífi ìyà jẹ ilẹ̀ Morocco pẹ̀lú àmì ayò 2-1. Síwájú sí i, ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Senegal ti yányọ sí ìpele tí ó kángun sí àṣekágbá lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ orílẹ̀-èdè Equatorial Guinea pẹ̀lú àmì ayò 3-1. Ní ìtẹ̀síwájú ìdíje náà, ikọ̀ ti Burkina Faso yóò máa kojú ilẹ̀ Senegal nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó kángun sí àṣekágbá ní ọ̀la Ọjọ́rú ní déédéé aago 2 ọ̀sán, nígbà tí ilẹ̀ Cameroon yóò máa pàdé ilẹ̀ Egypt ní déédéé àkókò kan náà ní ọ̀túnla tí í ṣe ọjọ́ Ẹtì.
Ẹ ti rí bó ṣe lọ lórí ọ̀rọ̀ ìròyìn eré ìdárayá.
Ètò eré ìdárayá.
A ti rí pé àwọn tí wọ́n lọ sí ìpele tó kàn wọ́n ti fojú hàn báyìí.
Bẹ́ẹ̀ ni o,
Láìpẹ́ láì jìnnà gbogbo àtẹnubẹ́po ààrẹ ni tó máa gbafẹ́ ẹ̀yẹ yẹn gangan.
èkúrọ̀ ọyún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o.
Mo mọ̀ pé èyí tó tún máa ṣe lẹ́yìn eléyìí orílẹ̀-èdè wa ló máa gbà láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè.
Àwa náà wà ńbẹ̀ láṣẹ Èdùmàrè, á sì ṣojú ẹ̀mí gbogbo wa lágbára Ọlọ́run.
Bíbá la máa rí fún ti sí ọ̀sẹ̀ yìí lórí ètò yín, ètò wa Láwùjọ Wa.
Ètò láwùjọ wa.
Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa mú àkọ́tún ètò Láwùjọ Wa sí ojú amóhùnmáwòrán yín. Babátúndé Àjíbọ́lá lèmi jẹ́. Ire o.
Olúwakẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ní orúkọ tèmi. Ẹ jẹ́ kí a mú ojúṣe wa gẹ́gẹ́ bí òbí ní àwùjọ, kí àwùjọ kí ó lè di ohun tí ó dùn gbé fún gbogbo wa ní takọtabo. Títí ìgbà náà, ẹ jẹ́ kí a pàdé yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.